BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùn bí àjùrẹ́ bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a rí gbà láti rí ọjọ́ ajé òmíràn nínú oṣù tí a wà yìí. Ẹni tí ń ṣe ọjọ́ ajé, ajé àfilẹ̀ ẹnì kankan wá ṣe ibùgbé láṣẹ ọba mi alábùrábí, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ ti mọ̀ bá ti máa ń ṣe wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ ó, Ọlọ́run bọ́ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú àwọn kókó orí ìròyìn yẹn wá sí etí ìgbọ́yín. Ohun àkọ́kọ́ tó jẹ́ kókó tí mo fẹ́ mú wá ni pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ẹni tí ń ṣe gómìnà Adeleke o lórí kíni. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Sowore Adébáyọ̀ àti àwọn èèyàn kan ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ o láti gbéná wojú àwọn èèyàn kan níbi ètò ìdìbò ọdún 2027. Kí ló bí ọ̀rọ̀ yìí jáde? Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ àpò ìṣúra tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n gbẹ́sẹ̀ lé, Adeleke sọ di mímọ̀ pé òun ti fà sẹ́yìn lórí ẹ̀sùn tí òun gbé lọ sí ọ̀dọ̀ àwọn ti ilé ẹjọ́ lórí àjọ EFCC. Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀rọ̀ yìí ó dá lórí Kwankwaso àti Peter Obi o. Kwankwaso ti sọ̀rọ̀ wípé èmi kò sí ohun tó máa jọ ohun tí ẹ̀ ń sọ nípa ti èmi àti Peter Obi. Kí làwọn èèyàn ń sọ? Kí ni Kwankwaso sọ? Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lọ sọ́dọ̀ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n ti sọ wípé wọ́n ti mú ọ̀rọ̀ ètò ààbò lókùnkúndùn lójú ọ̀nà kan lórílẹ̀-èdè Nàìjíríà látàrí ìdúkokò àwọn làkúràwá agbésùmọ̀mí. Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. El-Rufai ti kọ̀wé ẹ̀sùn tako àjọ ICPC o lórí bí wọ́n ṣe ń ṣe sí òun àti mọ̀lẹ́bí rẹ̀. Báwo ni wọ́n ṣe ń ṣe sí? Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ránṣẹ́ sí gómìnà Adeleke o lórí bí ó ṣe jáwé olúborí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ni wọ́n fi ránṣẹ́ sí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Arábìnrin kan lọ́wọ́ ti bá látàrí pé ó lọ jí ọmọ tuntun kan gbé ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló sún débẹ̀? Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tolóhun o. Ọwọ́ ti bá o arákùnrin onígbajúgbajà oníṣòwò kan èyí tí ó ń gbé ohun tó dàbí egbògi olóró tó fẹ́ gbé lọ sórílẹ̀‐èdè India. Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, káwa máa mú àwọn ènìyàn wá sí etí ìgbọ̀nyín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ́ọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn Ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ Káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa tẹ̀síwájú túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan ní àárọ̀ òní. Ẹ má gbàgbé o, ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára wa, Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà nìkan amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú nípa ti àwọn ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ẹni tí í ṣe gómìnà Adeleke látàrí bí àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe dìbò yàn lẹ́ẹ̀kan sí, látàrí pé ó ṣe bẹ́ẹ̀, ó ṣe dáadáa fún wọn. Wọn ní eléyìí tó fi ìdánilójú hàn wípé ìṣèjọba àwarawa ń tẹ̀ sí ọwọ́ iwájú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde tó fi rán ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀ Báyọ̀ Ọ̀nànúgà lórí àṣeyọrí tó wáyé ní ọjọ́ 15 oṣù tí a wà yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ dímọ̀ pé òun ti pé ààrẹ orílẹ̀ ààrẹ gómìnà Adeleke láti kí kú oríire fún àṣeyọrí tuntun èyí tí ó ṣe. Ó ní eléyìí, èsì tó ti bí ètò ìdìbò náà wáyé ló ti fi hàn dájúdájú wípé àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ní ìfọ̀kànbalẹ̀, ni wọ́n gbàgbọ́ nínú ìṣèjọba gómìnà Adeleke, tí yóò sì rọ̀ wọ́n láti rí pé wọ́n wà ní ìṣọ̀kan fún ìdàgbàsókè àti gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìtẹ̀síwájú ètò ọrọ̀ ajé. Ó ṣe bẹ́ẹ̀, ó kí wọn dáadáa. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post, Punch gan gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ẹ wá gbọ́ o, àwọn èèyàn kan mà ti ń fi ọwọ́ sowọ́pọ̀ láti ṣe ohun tí àwọn èèyàn kan yóò máa ṣe níbi ètò ìdìbò ọdún 2027. Ẹ wò ó, ẹni tí ń ṣe adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Accord, ẹgbẹ́ òṣèlú AAC àti ẹgbẹ́ òṣèlú SDP, gbogbo wọn ni wọ́n ti wá fi èròǹgbà wọn sí ojú kan báyìí láti sọ di mímọ̀ pé àwọn fẹ́ jáde o fún ètò ìdìbò ọdún 2027 ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn adíje dupò ààrẹ mẹ́tẹ̀ẹ̀ta yìí tó fi mọ́ Ọmọyẹlé Sowore, Ọmọọba Adéwọlé Adébáyọ̀, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti gba ìtọ́ ara wọn dámì o ní ìlú Port Harcourt láti gbéná wojú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn níbi ètò ìdìbò èyí tí ó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn méjèèjì yìí ni wọ́n ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú alátakò lọ́lọ́kọ̀ọ́jọ̀kan wípé ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà kò ní ní ìtumọ̀ tó bá jẹ́ èèyàn kan lásán ló ń díje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ni àwọn tó ṣe jáde láti gbérúfẹ́ ìgbésẹ̀ yìí láti lè sọ ọ́ di mímọ̀ pé ẹ̀tọ́ wa ní fún àwa ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kọ̀ọ́jọ̀kan láti kóra wa jọ pọ̀ sójú kan láti gbéná wojú àwọn èèyàn kan tí wọ́n rò pé àwọn lágbára ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn PM News lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe gómìnà Adeleke. Òun ló ti jáwọ́ o. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé òun sì ti fà sẹ́yìn lórí ẹ̀sùn ìwé ẹ̀sùn tóun kọ tako àjọ EFCC nígbà tí wọ́n gbé ẹsẹ̀ lé àkáǹtì ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà Adeleke òun ló sọ eléyìí di mímọ̀ nígbà tó sọ di mímọ̀ fún ẹni tí ń ṣe ẹni olùṣírò àgbà ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé níbi tọ́rọ̀ dé dò yìí, gbogbo ìwé ẹ̀sùn èyí tẹ́ ti kọ tako àjọ EFCC ní orílẹ̀-èdè Nàìjíríà lórí bí wọ́n ṣe gbé ẹsẹ̀ lé àpò ìṣúra wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ jáwọ́ kúrò ńbẹ̀, ẹ fà sẹ́yìn, ẹ má tẹ̀síwájú mọ́ níbi ọ̀rọ̀ náà. Adeleke ní tó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé ní ọjọ́ Àìkú Sunday àná lẹ́yìn tí wọ́n kéde rẹ̀ wípé ó jáwé olúborí. Bákan náà ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú nípa ẹ̀ wò ó, gbogbo ìgbáradì tí àwọn ń ṣe ní ìgbà náà àti gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àjọ EFCC, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú. Ìpinnu yìí wáyé lẹ́yìn tí òun bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ tí wọ́n sì bá wọn dá sí ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí gómìnà Adeleke ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn fẹ́ gbéná wojú àjọ EFCC ní o, àwọn fẹ́ bá wọn dé ibi tí ó lápẹẹrẹ lórí ìgbésẹ̀ yìí tí wọ́n gbé yìí, ṣùgbọ́n nígbà tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti dá sí i, tí wọ́n ti bá wa sọ̀rọ̀, ni òun ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ ti òun pé ẹ jẹ́ ká jáwọ́ lórí ọ̀rọ̀ yìí àti jáwé olúborí náà. Ìyẹn wáyé nínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó di inú ẹgbẹ́ òṣèlú NDC.
Àwọn tí Rabiu Musa Kwankwaso àti Peter Obi o ni wọ́n ti sọ ọ̀rọ̀ láàrin ara wọn, níbi tí Kwankwaso ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọkàn òun balẹ̀ wípé ẹni tí ń ṣe Peter Obi ni kò ní í ṣe òun bí ẹni pé àwọn jọ jẹ́ gómìnà gómìnà, kò ní í ṣe òun bí spare tire. Kwankwaso, ẹni tí ó kéde rẹ̀ ní àná òde yìí, níbi tí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kano, ìyẹn Ibrahim Shekarau, àti Abdullahi Ganduje, pẹ̀lú àwọn èèyàn kan tí wọ́n jẹ́ gómìnà tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Kano, Abba Yusuf, ní tí wọ́n ti ń fi ọ̀nà kan fẹ́ parí gbogbo ohun tí wọ́n fẹ́ parí ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí Kwankwaso ṣe ti rí nínú ọ̀rọ̀ rẹ̀, òun náà tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kano ni ó ti wá sọ ọ́ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó wáyé ní àná òde yìí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ìrírí òun gẹ́gẹ́ bí igbákejì abẹnugan nílé ìgbìmọ̀ aṣojúṣòfin, ìrírí òun gẹ́gẹ́ bí alákòóso, ìrírí òun gẹ́gẹ́ bí aṣòfin, ìrírí òun gẹ́gẹ́ bí gómìnà àná ló jẹ́ ohun tó ṣe pàtàkì fún òun láti má fi àyè gba àwọn nǹkan kan, tí ó sì fi yé òun dájúdájú wípé òun lè ṣe gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ tóun bá dé ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kwankwaso, ẹni tí ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé Peter Obi tó bá fẹ́ lọ fún ipò aláṣẹ, àwọn jọ máa gba ìtọ́ ara wọn dámì ni. Ó sì dá òun lójú pé Peter Obi kò ní í ṣe òun ní ọ̀nà tí kò tọ́ àti ọ̀nà tí ó yẹ, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ẹni látọ̀dọ̀ Rabiu Musa Kwankwaso. Ó ní bí òun àti Peter Obi ṣe parapọ̀, ó lọ ní ìbámu ìṣọ̀kan àti ìfẹ́ àwọn ènìyàn kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sì ṣe àlàyé wípé ẹ wò ó, tẹ́lẹ̀tẹ́lẹ̀ a kò gba ìtọ́ ara wa dámì ní kó tó di ọdún 2023. Ìdí nìyí tí òun kò ṣe fún Peter Obi láti súnmọ́ òun, ṣùgbọ́n ní báyìí ọ̀rọ̀ àwọn ti wọ̀, àwọn sì ti ṣetán o láti kọ́wọ̀ọ́rìn ìdíje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2027. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ọ̀dọ̀ àwọn ọmọ ológun la wà báyìí, níbi tí wọ́n ti ń so okùn ètò ààbò lé dọ́indọ́in. Wọn ni wọ́n ti ń gbọ́ fìrìfìrí o ní pé àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí Làkúràwá ni wọ́n tuntun ń dẹ ọdẹ ní ojú ọ̀nà Sokoto sí Kebbi, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀gá pátápátá fún àwọn ọmọ ológun 8 Division lórílẹ̀‐èdè Nàìjíríà, Paul Kahuga, ni ó ti wá fi dá àwọn èèyàn tí wọ́n ń ṣiṣẹ́ lójú ọ̀nà náà, tí wọ́n ń ṣe àmúlò ojú ọ̀nà yìí ní ìjọba ìbílẹ̀ Kebbi ní ìpínlẹ̀ Sokoto, ìpẹ́ lọ fọkànbalẹ̀, ibi tí nǹkan dé dúró yìí àti wà lójú ọ̀nà yìí, a sì ní gbòòrò àwọn ẹni wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ti ń dúnkokò gbogbo àwọn nǹkan wọ̀nyí káàkiri. Wọ́n ní lásìkò tí òun ṣe àbẹ̀wò sí àwọn olórí ìlú yìí ni wọ́n fi tó òun létí pé oríṣiríṣi ọ̀rọ̀ ìdúnkokò ni àwọn arábì ti fi ránṣẹ́ sí àwọn, tí àwọn sì fi dá àwọn arábì lójú ẹ pé ẹ lọ fọkànbalẹ̀, gbogbo àwọn ọmọ ológun wa láti rán sí àwọn ojú ọ̀nà yìí láti ṣe ààbò fún ẹ̀mí àti dúkìá yín, gẹ́gẹ́ bí ọ̀gágun yìí ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ náà ló tún ké sí gbogbo àwọn ọmọ ìlú ní pé ẹ wá, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà láti rí i pé iṣẹ́ náà ó rọrùn fún wọn púpọ̀ púpọ̀, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ní ìbámu ìgbìyànjú wọn láti máa ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ ètò ààbò ní àwọn agbègbè wọ̀nyí ni wọ́n fi bí ọ̀rọ̀ yìí jáde. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, ká wá máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ Káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi láti máa tẹ̀sí ọwọ́ iwájú nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí a ṣe mú wá sí etí ìgbọ̀nyín ní orí ètò wa tá a pè ní Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, ló mà ti kọ ìwé ẹ̀sùn kan tako àjọ ICPC pẹ̀lú bílíọ̀nù 10, gẹ́gẹ́ bí ó ṣe fi ẹ̀sùn kàn wọ́n wípé wọ́n ń gbé igi dínà àwọn mọ̀lẹ́bí rẹ̀ láti yọjú sí níbi tí wọ́n fi pamọ́ sí. Gẹ́gẹ́ bí ó ṣe kọ ìwé ẹ̀sùn yìí lọ sọ́dọ̀ ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá lọ́jọ́ 13 oṣù tí a wà yìí, tí ó sì ń pè fún àwọn nǹkan kan tí ó jẹ́ ẹ̀tọ́ rẹ̀ wípé ẹ wò ó, àwọn nǹkan kan wà tí wọ́n fi ojú òun rí níbi tí wọ́n fi òun pamọ́ sí. El-Rufai, nípasẹ̀ lọ́ọ̀yà rẹ̀, ìyẹn agbẹjọ́rò rẹ̀ Obanga Akpan, òun ni ó sọ eléyìí di mímọ̀ láti sọ di mímọ̀ pé àjọ ICPC àti àwọn òṣìṣẹ́ wọn ni wọ́n ń gbégi dínà ìyàwó rẹ̀ àti ọmọ rẹ̀ Rufai láti máa wá yọjú sí òun. Ó wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe alága fún àjọ ICPC àti ẹni tí ń ṣe adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó kọ ìwé yìí sí wípé ẹ wò ó, mò ń rọ ilé ẹjọ́ láti fi yé àwọn aráabí yìí pé wọ́n tẹ ẹ̀tọ́ mi mọ́lẹ̀ láti rí wípé àwọn èèyàn òun kò yọjú sí òun. Kódà nígbà tí wọ́n máa fẹ́ gbóúnjẹ wá fún wọn, a ní pé kí wọ́n má yọjú sí òun. Ètò ìlera òun náà ó ṣe pàtàkì. Gẹ́gẹ́ bó ṣe wá rọ ilé ẹjọ́ wípé kí wọ́n bá wọn dá sí ọ̀rọ̀ yìí o, kí wọ́n bá wọn béèrè lọ́wọ́ wọn ìdí tí wọ́n fi kùnà láti má jẹ́ kí àwọn mọ̀lẹ́bí òun kí wọ́n wá yọjú sí òun. Ó ní kò lọ nílànà òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. El-Rufai, ẹni tí ó ti ń fi ojú winá àwọn nǹkan lóríṣiríṣi èyí tí àjọ ICPC èyí tí wọ́n fi ń kàn án, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kódà wọ́n ti sọ ṣáájú wípé adájọ́ RM Aikawa ti ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kaduna ni ó ti pa á láṣẹ fún àjọ ICPC wípé kí wọ́n fún láàyè láti máa rí àwọn agbẹjọ́rò rẹ̀ àti ẹni tí ń ṣe dókítà rẹ̀ tó bá pọn dandan, tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìlera. Ṣùgbọ́n ẹni tí ń ṣe gómìnà El-Rufai, gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, ó ní wọn kò tẹ̀lé gbogbo àwọn nǹkan wọ̀nyí o, ló fi lahùn síta. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́ọ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun bákan náà. Àwọn ta ló ń sọ̀rọ̀? Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n mà ti fi nǹkan kan ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó ṣẹ̀ jáwé olúborí níbi ètò ìdìbò tí ó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí. Kí ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re, kí ni wọ́n sọ ránṣẹ́ sí gómìnà Adeleke? Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ fún gómìnà Adeleke pé wò ó, eléyìí tó wáyé yìí, àṣeyọrí rẹ̀ yìí, ó jẹ́ ohun tí a ṣe bẹ́ẹ̀ tábẹ́ yọ̀ lé lórí o. Bákan náà, ó ti wá pọn dandan báyìí wípé eléyìí ó dàbí ìpinnu, ó dàbí májẹ̀mú tó ti ní pẹ̀lú àwọn ará ìlú ni o. Eléyìí kì í ṣe ife ẹ̀yẹ rárá, gẹ́gẹ́ bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣe ti fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà, ìyẹn Kọ́lé Ọmọlólú. Òun ni ó sọ eléyìí lásìkò tí wọ́n ń bá gómìnà Adeleke ṣe àjọyọ̀ wípé ó jáwé olúborí, tí wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó tún fi hàn wípé ó fi ara jìn fún ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá rọ Adeleke wípé wò ó, májẹ̀mú tó ní pẹ̀lú àwọn ará bí yìí, ó wá dára kó bu omi rín o pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀, kó sì ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe dìbò fún ọ ẹlẹ́ẹ̀kejì, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ́ di mímọ̀ wípé ò gbọ́dọ̀ wá ṣojú ṣáájú pẹ̀lú ìṣèjọba rẹ̀. Gbogbo ohun tó bá yẹ kó ṣe fún àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣe fún wọn o. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wá gbóṣùbà káre fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe pe gómìnà Adeleke tí ó sì kí kú oríire ipò ó tún jáwé olúborí o, gẹ́gẹ́ bí wọ́n ṣe kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí níbi ètò ìdìbò sípò gómìnà èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìwà tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wù yìí, ó ti fi hàn wípé ààrẹ kò ṣe ojú ìṣáájú, kò rílé apá kan dápá kan sí, bó tilẹ̀ jẹ́ wípé nínú ẹgbẹ́ òṣèlú tó wà ni wọ́n fi ìdí rẹmi ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní kò fi ìyẹn ṣe o, ó sì fi ìwà adarí rere ó fi hàn nígbà ètò ìdìbò náà. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ó yá, ẹ wá gbọ́ o, arábìnrin kan rèé ní ìpínlẹ̀ Kebbi ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá o, ẹni ọdún 19, 19 years, Khadija Ibrahim, ni wọ́n ti fi ẹ̀sùn kàn ó ní pé ó jí ọmọ tuntun jòjòló ní ìjọba ìbílẹ̀ Zuru ní ìpínlẹ̀ Kebbi, tí ó sì lọ tẹ́ pẹpẹ rẹ̀ sí iwájú ọkọ rẹ̀ wípé òun ti bímọ. Àfúrásì náà tí wọ́n ní ó ń gbé ní Rìkótó ní ìjọba ìbílẹ̀ Zuru ni wọ́n rí ọwọ́ mú ní ọjọ́ 14 oṣù tí a wà yìí lẹ́yìn iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe lé lórí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé yàtọ̀ sí pé arábìnrin yìí jí ọmọ tuntun lẹ́yìn tí wọ́n bí tán, ẹni tí orúkọ rẹ̀ Fatima Mohammed ló bí ọmọ náà kó tó di pé arábìnrin yìí jí ọmọ náà. Nínú àtẹ̀jáde tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Bashir Usman, tó fi léde, ó ní Khadija yìí ló fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí ìyá ọlọ́mọ tuntun láti bá wọn ṣe àwọn nǹkan kan láì mọ̀ wípé ó wá jí ọmọ ní o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yìí, iléeṣẹ́ ọlọ́pàá wá sọ di mímọ̀ sí iwájú wípé kódà ó tàn ọkọ rẹ̀ wípé òun ti lóyún fún oṣù 9 ni òun kò fi sílé, wípé òun ti wá bí ọmọ tuntun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé lẹ́yìn iṣẹ́ ìwádìí ni àkàrà tú sípò, ọwọ́ sì ti bá báyìí, ó ti wà lágọ̀ọ́ àwọn ọlọ́pàá tí ó ti ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolówó. Ẹ wá gbọ́ ohun tí àjọ tó ń gbógun ti egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà tún ṣe o. Wọ́n ti rí ọwọ́ tó ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Ngbakọ Oyèbùjí ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọwọ́ ti bá a lásìkò yìí ó ní pápá ọkọ̀ òfurufú ti ìpínlẹ̀ Èkó. Ẹni tí ń ṣe adarí àjọ NDLEA, Fẹ́mi Babáfẹ́mi, ló sọ eléyìí mọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná, tí wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé ṣe rí afurasí yìí níbi tí àwọn èèyàn ti ń gbáradì láti wọ ọkọ̀ lọ sí orílẹ̀-èdè Qatar, ní orílẹ̀-èdè Qatar lórílẹ̀-èdè Nàìjíríà. Láti Qatar ni wọn yóò lọ sí orílẹ̀-èdè India. Wọn níbi tí àwọn èèyàn yìí jókòó sí ni wọ́n ti rí arákùnrin yìí ó, tí wọ́n sì ń yẹ gbogbo àwọn nǹkan rẹ̀ wò tó owó tó di wípé wọ́n rí ohun tó dàbí kokéènì nínú ẹrù rẹ̀. Wọ́n ní àfúrásì náà òun ni wọ́n ní ń gbé ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì sọ di mímọ̀ pé ó jẹ́ gbajúgbajà oníṣòwò, tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé ṣe rí ohun tí ó kó dání yìí, ó ń lọ bíi mílíọ̀nù 23, ₦23 million ni ó kó dání ní gbogbo ẹrù kókèènì egbògi olóró yìí, tó sì fẹ́ lọ tà á ní iye tí ó ń lọ bíi ₦100 million, kó tó di wípé ọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi. Wọ́n ní ó padà jẹ́wọ́ o nípa ti àwọn ìwà yìí tí ó ti ń wù tipẹ́tipẹ́ yìí. Gẹ́gẹ́ bí Babafẹ́mi ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé lójú ẹsẹ̀ tí ọwọ́ bàbá yìí ni àwọn ti ṣe kíni, ni àwọn ti mú wọ ọ̀dọ̀ àwọn fún iṣẹ́ ìwádìí lọ sí iwájú. Ẹ jẹ́ ká ṣáà máa ṣọ́ra ṣe, ká má gbọ̀nà ìbúrú láti sọ pé a fẹ́ lówó yìí náà ni. Ẹ wo, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ti gbọ́ ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe, ọ̀rọ̀ ìkíni kú oríire tí wọ́n fi ránṣẹ́ sí gómìnà Adeleke. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section yìí. Bákan náà, Sowore àti àwọn èèyàn kan nínú ẹgbẹ́ òṣèlú AAC, SDP, wọ́n máa ti kóra wọn jọ pọ̀, wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ láti gbéná wojú àwọn èèyàn kan níbi ètò ìdìbò ọdún 2027. Kí lẹ rí sí yẹn náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Gómìnà tuntun tí wọ́n tún ṣẹ̀ dìbò yàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti fà sẹ́yìn òun pé ẹ̀sùn tá a fi kan àjọ EFCC yẹn, a fẹ́ bá wọn wà á débi tó lápẹẹrẹ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ní báyìí ẹ jẹ́ ká jáwọ́ lé lórí. Kí lẹ rí sí ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Peter Obi àti Kwankwaso ní ọ̀rọ̀ tuntun ṣẹ́ mọ́ wọn lórí o, níbi tí Kwankwaso ti ń sọ dímọ̀ pé òun mọ̀ pé Peter Obi kò ní í ṣe òun bákan bákan níbi ètò ìdìbò èyí tí ń bọ̀ lọ́nà yìí. Kí lẹ rí sọ̀rọ̀ àwọn méjèèjì? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, àwọn ọmọ ológun ti so okùn ètò ààbò lé dandan níbo ní ìpínlẹ̀ Sokoto sí Kebbi lórí ọ̀rọ̀ àwọn làkúràwá agbésùmọ̀mí. Kí lẹ rí sí yẹn náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ gómìnà Nasiru El-Rufai, gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna. Ó ti fi ohùn léde o ìpè àjọ ICPC ní wọ́n jẹ́ kí àwọn mọ̀lẹ́bí òun kí wọ́n yọjú sí òun, ló fi kọ̀wé lọ sí ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá. Kí lẹ rí sọ̀rọ̀ El-Rufai yìí? Nǹkan náà á jẹ́ kó bọ́ lórí ohun tí Ó rawọ́lé yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ránṣẹ́ sí Gómìnà Adeleke lórí bó ṣe jáwé olúborí ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé wá wá bu omi rin àwọn nǹkan tí àwọn èèyàn fi ní ìgbàgbọ́ nínú rẹ o, má sì ṣe ojúṣàájú lásìkò tó tó padà sí ipò náà. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ọwọ́ bá arábìnrin kan tó lọ jí ọmọ tuntun jòjòló gbé ní ìpínlẹ̀ Kebbi, ó sì ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá báyìí. Kí lẹ rí sí eléyìí náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àjọ NDLEA, wọ́n rí ọwọ́ tó arákùnrin kan tó jẹ́ gbajúgbajà oníṣòwò tó ń gbé egbògi olóró lọ sórílẹ̀-èdè India. Ọwọ́ bá o, ó sì ti wà ní akóló àwọn ọlọ́pàá báyìí. Kí lẹ rí sí irú eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, a dúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe wo ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Títí dìgbà mìíràn, àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ọdún ní mi kì í ṣe àmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn níbi táwọn yìí lápè ní lórí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ wípé ilé láti kẹ́sọ̀ ròde. Rasheedat Ajibade ni ó sì ń tẹnumọ́ ọ̀rọ̀ pé gbogbo ohun tí àwọn ní làwọn fi fún un níbi ìdíje WAFCON, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pẹ̀lú bí wọ́n tún ṣe kùnà láti má lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ní ọdún 2027. Rasheedat Ajibade tó jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni ó ti wá ń fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, ọjọ́ yẹn a pàdánù sọ́wọ́ orílẹ̀ South Africa. Èyí ni àǹfààní tá a gbégi jìnnà láti ọwọ́ ara wọn láti lọ sí ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Òun fúnra lára rẹ̀ ló ti wá jáde wípé ẹ má bínú sí wa, wípé gbogbo ohun tí a lè ṣe la ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà lórí pápá, ṣùgbọ́n ó jẹ́ ohun tí kò láǹfààní láti lọ ní bí a ṣe rò ó. Ó ṣàǹbẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pé kí wọ́n má bínú lórí àwọn nǹkan wọ̀nyí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Lórí ọ̀rọ̀ AFCON náà ní o, WAFCON àwọn obìnrin kò jẹ́ tuntun mọ́ o, wípé orílẹ̀-èdè Cameroon ni wọ́n jáwé olúborí, ni wọ́n gbégbá orókè gẹ́gẹ́ bí wọ́n ṣe na orílẹ̀-èdè Malawi pẹ̀lú àmì ayò 3-0 ní àná òde yìí. Àwọn tí orílẹ̀-èdè Cameroon ni wọ́n fi àgbà àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé, àwọn tí Malawi, láti rí i pé àwọn dé ìpele àṣekágbá. Àwọn wá débẹ̀ lásán, àwọn wá láti wá jáwé olúborí. Wọ́n dẹ̀ fi yé àwọn èèyàn bẹ́ẹ̀ pé lóòótọ́ àwọn jáwé olúborí. Wọ́n na orílẹ̀-èdè Malawi pẹ̀lú àmì ayò 3. Ẹ má gbàgbé pé àwọn náà na orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àmì ayò 1-0 láti tẹ̀ sí ọwọ́ iwájú. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti àwọn ẹni tí ń ṣe Arsenal o. Ká tó lọ sọ́dọ̀ ti àwọn Arsenal, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Taiwo Awoniyi. Ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ni wọ́n ti dágbére fún Taiwo Awoniyi gẹ́gẹ́ bí ó ṣe lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Coventry City ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ló ti fi ọ̀rọ̀ yẹn lélẹ̀ wípé lóòótọ́ o àti lódodo, ẹni tí ń ṣe Taiwo Awoniyi ni yóò máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Coventry City láti lọ máa bá wọn tẹ̀ sí ọwọ́ iwájú níbi ìdíje EPL. Ẹ má gbàgbé pé Coventry City ni wọ́n ti gbé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tí akọ́nimọ̀ọ́gbá wọn sì jẹ́ Frank Lampard. Taiwo Awoniyi ni yóò wá tó máa fi ìdí rẹ̀ múlẹ̀ pé lásìkò yìí, bóyá màá rí dáwùlà mi lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Coventry City gẹ́gẹ́ bí ó ṣe fi inú ikọ̀ agbábọ́ọ̀lù ti Nottingham Forest sílẹ̀. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Victor Osimhen.
Wọ́n ní Arsenal, wọ́n máa kọ etí ikún sí gbogbo ọ̀rọ̀ ìkìlọ̀ lóríṣiríṣi èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray fi ń ránṣẹ́ sí wọn lórí ọ̀rọ̀ Victor Osimhen, àní pé àwòtá agbábọ́ọ̀lù yìí. Ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, wọ́n kọ̀ ọ́, wọ́n ní sẹ́ ẹ gbọ́dọ̀ ta ni, nítorí wọ́n ń gbé súnmọ́ wọn ní gbogbo ìgbà lóòrèkóòrè wípé kódà a fẹ́ fún yín àwọn agbábọ́ọ̀lù méjì, Gabriel Martinelli àti Nwaneri, ẹ jẹ́ ká fún yín ká fi gba Victor Osimhen lọ́wọ́ yín, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe ń jà rẹ̀rẹ̀ nílẹ̀ lásìkò yìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí àti mọ̀ ibi tó máa yọrí sí lórí ọ̀rọ̀ Victor Osimhen, Galatasaray àti àwọn Arsenal. Bí gbogbo ẹ̀ bá ṣe rí, a máa ṣe bẹ́ẹ̀, a máa fi tó yín létí lórí pápá BGI TV. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Mourinho. Mourinho ni wọ́n tuntun ń sọ di mímọ̀ pé Martin Zubimendi ni ó ti ń wọ̀ ọ́ lójú o, pé wọ́n fẹ́ gbé wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Agbábọ́ọ̀lù ọwọ́ àárín fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni ẹni tí ń ṣe Jose Mourinho ti ń fi ẹgbẹ̀gbẹ́ fi ojú ẹgbẹ́ kan wò ó wípé ìbá dára kóun náà gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ má gbàgbé pé wọ́n ti láǹfààní láti gbé Bruno Guimaraes wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Arsenal. Eléyìí ló wá jẹ́ kí Mourinho máa rò pé bóyá wọ́n ti lẹ́ni tí wọ́n yóò fi rọ́pò rẹ̀ tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ dà fún òun. Ẹ jẹ́ ká wo níbi tí ọ̀rọ̀ náà yóò padà yọrí sí fún ẹni tí ń ṣe Jose Mourinho lórí ọ̀rọ̀ èyí tí ó tó ra wọlé yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá bẹ̀yẹn. Bákan náà, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe Cristiano Ronaldo. Ìdí tí ó fi ń sọ ní pé òun ṣe ìgbéyàwó pẹ̀lú ìyàwó rẹ̀ ní living room tó ti máa ń jókòó. Cristiano Ronaldo, ìyàwó rẹ̀, òun ló ti sọ ọ́ di mímọ̀ yẹn, Georgina Rodriguez, wípé ìdí nìyí tí a ṣe ṣe ètò ìgbéyàwó wa ní gbòǹkẹ́lẹ́ ní ilé wa, a kò pa á láláriwo. Ní ọ̀sẹ̀ tí ó kọjá ní àwọn méjèèjì yìí ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe ètò ìgbéyàwó wọn, tí wọ́n sì fi sí ojú òpó Instagram wọn. Ó ní gbogbo àwọn nǹkan pọ̀pọ̀ ṣìnṣìn yìí ló wáyé nínú living room wọn tí kò sì sí láriwo. Ó ní eléyìí ló lọ ní ìbámu pẹ̀lú ohun tí Cristiano Ronaldo fẹ́, nípa àwọn méjèèjì tí jọ sọ́wọ́ ní pé sórí ètò ìgbéyàwó tá a fẹ́ ṣe yìí, àní pálá láriwo rárá o, a fẹ́ polongo ara wa síta bí a ṣe fẹ́ ṣe nǹkan wa rèé. Ó ṣe àlàyé ní pé àwọn ṣe ìpinnu yìí nítorí ibi tí àwọn nífẹ̀ẹ́ jù lélẹ́yìí, àwọn ò sì fẹ́ jẹ́ kí nǹkan kó kọjá gbogbo àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní ó ti tó bí 30 ọdún báyìí tí wọ́n ti jọ wà kó tó di wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ètò ìgbéyàwó. Ìyàwó rẹ̀ ló ń ṣàlàyé gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá yẹn. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Ashley Brunter, agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ kó ti padà, ó ti padà sí ibùdó ìgbáradì pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Al Ittihad ní orílẹ̀-èdè Saudi Arabia lẹ́yìn bí ọdún gbọ́rọ̀ oṣù gbọ́rọ̀ tó ti fi wà lórí ìjókòó ìfarapa. Ní báyìí, ẹ̀ẹ̀kọ́ ti ṣojú mi pé láìpẹ́ láì jìnnà a máa rí lórí pápá. Oníyàn ṣeun, ọlọ́kà ṣe gbogbo ìjẹ̀fẹ̀ wa jẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wò ní bàjẹ́. Níbi làwọn rí mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Títí dìgbà mìíràn, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.